Olóyè Ìgbòho ó tún sọ̀rọ̀ ẹ̀yìn èèyàn, ó ju gbáǹkọ́gbì ọ̀rọ̀ sáwọn alátakò tó dìde látàrí ìgbésẹ̀ tó lóyè Ìgbòho ń gbé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin èèyàn, níjẹta ní fọ́nrán kan gbòde níbi tó lóyè Ìgbòho ti lọ sílùú Ìgbòho, tí wọ́n pàṣẹ pé wákàtí 2 mo fún yín. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, àwọn ẹgbẹ́ Fúlàní kan jáde síta lánàá tí wọ́n ní káàrẹ̀ Tinubu kí wọ́n kìlọ̀ fún Ìgbòho, gbogbo àwọn lọ́balọ́ba àti gómìnà tí wọ́n ń bẹ ní South West, kí wọ́n kìlọ̀ fún Ìgbòho pé Ìgbòho fẹ́ dá wàhálà lẹ́nu. Ìgbòho ní ẹ sinmi ariwo jàre. Ìgbòho lòun ò bẹ́, òun ò bá wọn ẹlẹ́yà ẹ̀yà kankan jà. Àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn nínú àwọn ẹ̀yà tí wọ́n ń da àlàáfíà South West rú ló ń bá jà, pé kí wọ́n gbẹ́nu kankan tẹ̀sẹ̀nu déédéé síbi pé ibo làwọn ti wà látijọ́ yìí. Ṣùgbọ́n kí wàá làwọn àlàyé tó so mọ́ ọ̀rọ̀ yìí? Kí ló lóye Ìgbòho gan sọ gangan? Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn tí wọ́n sì ní wọ́n fi í lẹ̀, táwọn kan ní pé kò rí bẹ́ẹ̀, wọ́n ti fi wọ́n lẹ̀ o. Oríṣiríṣi report láti rí, oríṣiríṣi ìpè láti gbà, oríṣiríṣi àwọn ọ̀rọ̀. Kódà àìmọye àwọn èèyàn tí wọ́n ti send message sí wa láti gbọ́ pé òótọ́ ni o, wọ́n ti fa àwọn èèyàn wọ̀nyẹn lẹ̀ o. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ Tùjí Bello Tùjí, olórí ọ̀daràn tí ń da North West rú? Ó tún ti kó jìnnìjìnnì míì bolẹ̀ o lọ́hùn. Kódà olórí ikọ̀ àwọn ẹgbẹ́ vigilante kan ló ké gbàjarè o pé ìjọba, Tùjí tún ti fẹ́, ó tún ti fẹ́ dá wàhálà ńlá míì lẹ̀ o. Kí ni wàhálà tó ló fẹ́ dálẹ̀? Ó ní Tùjí ti lọ dá camp kan lẹ̀, wípé kódà ó tún sọ̀rọ̀ ẹ̀ papọ̀ mọ́ àwọn ẹgbẹ́ Boko Haram tí wọ́n ń train àwọn èèyàn. Ṣùgbọ́n kí làlàyé, kí làwọn gbàjarè tó lórí ẹgbẹ́ vigilante tó pariwo fúnjọba pé kí wọ́n tètè gbégbèsè kíákíá, bí bẹ́ẹ̀ kọ́? Kí wàá làwọn àlàyé tó wà ní díẹ̀? Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Ẹ mọ̀ pa ṣèlérí yẹn pé a gbìyànjú láti máa ṣàlàyé fẹ́yìn èèyàn wa gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Òun náà látúngbédé. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀. Ẹ já sáré ṣe lè lónìí belenja ká mọ̀ fàágùn jìnnà. Now, tí ẹ bá gbàgbé, níjẹta òde yìí láriwo gbòde kan pé ah, Ìgbòho tún dé, ó tún ti ṣe bí ṣe é ṣe o, nígbà tí olóyè gba ìlú wọn gangan lọ nílùú Ìgbòho, látàrí wípé àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan àti ìṣẹ̀lẹ̀ ìpani tí wọ́n ló wáyé ńbẹ̀. Eléyìí gangan ló mú kó lóyè Ìgbòho lọ sọ́hun yẹn, tí wọ́n sì débẹ̀, tí wọ́n pa àwọn olórí àwọn Fúlàní sí ààfin ọba, tí wọ́n já wọn ní ìkìlọ̀ wípé ẹ ṣe jẹ́jẹ́, ẹ kí ẹ sọ fáwọn ọmọ yín kí wọ́n kọ́wọ́ wọn bọ́ sọ́ o. Àwọn tí wọ́n sì kó àwọn, fún wọn ní wákàtí 2 kíá kí wọ́n lọ tú wọn lẹ̀. Ọ̀rọ̀ yẹn ló ti wá ń fa fàákájà láti jẹta ọ̀hún, kó tó wá di pé àwọn ẹgbẹ́ kan tí wọ́n ní ẹgbẹ́ tó ń rí sọ̀rọ̀ àwọn Fúlàní làwọn, tí wọ́n ti sọ̀rọ̀ lánàá wípé kí ààrẹ Tinubu, gómìnà Ṣèyí Mákindé àti gbogbo àwọn ẹgbẹ́, gbogbo àwọn gómìnà tí ń bẹ nílẹ̀ Yorùbá, kí wọ́n kìlọ̀ fún olóyè Sunday Igboho pé wàhálà ló fẹ́ dálẹ̀ o, pé ó kó gbogbo àwọn pọ̀, ó kó gbogbo àwọn Fúlàní kọ̀ pé àwọn ní ọ̀daràn. Olóyè Igboho bá fọhùn wípé nínú ọ̀rọ̀ tuntun tó lóyè Igboho fi síta pé ẹgbẹ́ ẹjẹ́ àsinmi jàre. Olóyè Igboho lòun ò bá ẹnì, òun ò bá ẹ̀yà jà, pé n tó wà ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ pé à ń bá ẹ̀yà kan jà. N tó wà ńlẹ̀ yìí ni wípé à ń bá àwọn ọ̀daràn tí wọ́n ń dàlú wa rú, tí wọ́n jẹ́ kí àwọn ìpínlẹ̀ wa, ìyẹn South West, kí wọ́n nísinmi. Àwọn ládójú wàhálà kọ́ o, kì í ṣe ọmọ ìlú tí ń gbé lálàáfíà tí ò lẹ́bọ lẹ́rù o. Wípé torí ẹ̀, gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n wá kóra wọn jáde, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n láwọn àwọn ẹlẹgbẹ́ fi pé kí wọ́n kán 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 sẹnu déédéé síbí jàre, wípé láti ìgbà tí gbogbo wàhálà yìí ti ń ṣẹlẹ̀, àwọn ẹgbẹ́ ni wọ́n pera wọn ní CFPN, Concerned Fulani People of Nigeria, wípé láti ìgbà tí gbogbo wàhálà yìí ti ń ṣẹlẹ̀ ní South West, ibo làwọn wà? Ara àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tìpínlẹ̀ Ondo ò níye, tìpínlẹ̀ Ògùn ní lọ́ọ́lọ́ níjẹ̀bú Òde ni wọ́n sì mú olórí Fúlàní Sẹ́ríkì. Sẹ́ríkì ọmọ ẹ̀ ti lọ ṣẹ̀wọ̀n ọdún 5 lórí wípé ó ń gbéyàn yìí náà ni wọ́n fi ilẹ̀ tán, ọmọ yìí tún padà. Wọ́n fi ilẹ̀ tán, ọmọ yìí tún padà síṣẹ́ ẹbí tí ń ṣe, débi wípé ńgbà táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fẹ́ lọ mú un, ó tún tọpọ́rọ́ máwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́. Ibi tí wọ́n ti ń Tú gbogbo ilé wọn ni wọ́n ti rí àpò báàgì tí wọ́n fi lọ gbé owó fún wọn, tí wọ́n fi gba ransom lọ́wọ́ àwọn tí wọ́n lọ gbé, ni wọ́n ti kàn lé olórí sẹ́ríkì kó tó àìsàn mọ́ jẹ́wọ́ pé òun ò mọ̀, òun rò pọ́ mọ́ ti fiṣẹ́ burúkú lẹ̀ ni kí tó máa kà bòròbòrò. Mélòó mélòó wá làwọn ìṣẹ̀lẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ ìjínigbé, gba ransom, gbogbo ẹ̀ yìí, mélòó mélòó ni lórí gbogbo pípẹ́ ìbò lẹ́yìn ẹgbẹ́ yìí wà ń gbà yẹn. Kí ló dé tẹ́ ẹ̀ fojú àwọn ẹni ibi tí ń bẹ láàrin yín kẹ́ ẹ dojú ìjà kọ wọ́n? Tó wá jẹ́ pé òun gbègbèsẹ̀ pé àwọn ẹni ibi tí ń dà lúrú, káwọn ó sọ wọ́n dá láì lágbára, kí ló lè tùbà, kí ló lè tìṣẹ́. Ìgbà yẹn lẹ́yìn wá dìde lẹ́wà lẹ́yìn lẹ́ Ìgbòho ní òun ò bá ẹgbẹ́, òun ò bá ẹ̀yà jà o, ẹ̀yà kọ́ ló ń bá jà o, pé bóyá ẹ̀yà Fúlàní ló ń bá jà, àbẹ́yà Ìgbò ló ń bá jà, àbẹ́yà Yorùbá ló ń bá jà. Kódà Ìgbòho tún sọ wípé nígbà táwọn ń sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Yẹn wípé bó bá jẹ́ ọmọ Yorùbá kan náà ló ni wọ́n jọ ń lẹ̀ dí àpòpọ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ bí ọmọ Yorùbá ń gan tiẹ̀ ó bá wípé léyìí túmọ̀ sí wípé ọ̀rọ̀ ẹ̀yà kọ́ leléyìí, àwọn táwọn dojú ogun kọ, dojú wàhálà kọ làwọn ẹni ibi tí wọ́n ń ṣiṣẹ́ bí. Tẹ́ bá dẹ̀ rí pé iṣẹ́ tí olóyè Ìgbòho ń ṣe báyìí pé ní South West, pé ètò ààbò gbọ́dọ̀ dájú, pé ó lọ́wọ́, pé àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ni. Tẹ́ bá wo àwọn ikọ̀ tí wọ́n jọ lọ, ẹ rí i pé àwọn ọlọ́pàá látọ̀dọ̀ IG ń bẹ lẹ́yìn Ìgbòho. Kì í ṣe pé Ìgbòho ló ń dá gbogbo kinní yẹn ṣe. Bí wọ́n sì ṣe ń lọ làwọn DPO lóríṣiríṣi ni wọ́n ń tẹ̀lé wọn, wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn ni. Olóyè Ìgbòho wá rọ gbogbo aráàlú wípé ibi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká fẹnu ṣọ̀kan, ká lè gbá àwọn ẹranko, àwọn ẹni ibi tí ń bẹ láàrin wa yìí, ká lè gbá wọn wọlẹ̀, kógun wọn wọlẹ̀ pátápátá. Ẹ̀yin èèyàn, àwọn ọ̀rọ̀ tí olóyè Ìgbòho sọ rí pé níbi tọ́rọ̀ dé dúró, kò sẹ́ni kankan tó lè dún mọ̀húrú mọ̀húrú mẹ́nì kankan, pé n tó wà ńlẹ̀ yìí àrùn ojú ni, kì í sàrùn mú. Kò sẹ́ni tí ò mọ̀ wípé ọ̀rọ̀ ètò ààbò nílùú yìí ń sìn, ní Nàìjíríà ń sìn, everywhere, pé ó ti kọjá rádaràda, pé gbogbo wa ní lajúlẹ̀ báyìí káwa máa wò ó, ká máa já àwọn èèyàn wa gbé, ká máa pa àwọn èèyàn wa. Pé mi tọ́rọ̀ dé dúró, ọ̀rọ̀ halẹ̀ àbí pé ẹ̀yà kan là ń bá jà, pé kò sí ńbẹ̀ o. Ohun tí agbẹnusọ olóyè Ìgbòho tí wọ́n sọ, tí wọ́n fi síta nìyẹn o, wípé gbogbo ọ̀rọ̀ táwọn ẹgbẹ́ yìí ń sọ, ọ̀rọ̀ tí ò sí ńbẹ̀ ni o, ọ̀rọ̀ tí ò sí ńbẹ̀ ni o, pé ìgbésẹ̀ tó lóyè Ìgbòho gbé ni pé kálàáfíà, ètò ààbò lórí ẹ̀mí àti dúkìá kó lè jọba, pàápàá jùlọ ní South West àti Nàìjíríà lápapọ̀, pé ní táwọn gbé dání nìyẹn, pé àwọn ò ti dá sí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò náà làwọn jọ ń ṣe kíni, làwọn jọ ń fọwọ́sowọ́pọ̀ ẹ̀ táwọn jọ ń ṣe iṣẹ́ yẹn. Kì í ṣe pé bóyá ẹ̀yà kan làwọn ń bá jà o. South West, ètò ààbò wa ó jọ wá lógún, ó jẹ àwọn lógún ju ohunkóhun lọ. Ní tí olóyè Ìgbòho tí wọ́n sọ nìyẹn. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì tó tún wá da jìnnìjìnnì bolẹ̀ lókè ọ̀yà lọ́hùn-lọ́hùn, ṣé ẹ rántí Tùjí Bello, olórí àwọn ọ̀daràn tí ń ṣọṣẹ́ lágbègbè Sokoto, Zamfara, àwọn ibi títí ń ṣọṣẹ́ nìyẹn, Kaduna, òun ló ń rìn gbogbo, òun ló ń control gbogbo bẹ̀. Now, n tó fi wá jẹ́ kí jìnnìjìnnì ó wá bo bẹ̀ báyìí, wọ́n ní Tùjí tún ti lọ kó àwọn nǹkan ìjà olóró tuntun tuntun, ó tún ti kó wọn wọlé o. Kódà wọ́n ní papambarì tó ń ṣe lọ́wọ́ báyìí ni wípé Ó tún ti wá ní camp tó jẹ́ pé ní camp yẹn, wọ́n ń recruit àwọn èèyàn. Bí wọ́n bá ṣe ń recruit wọn náà ni wọ́n ń ṣe training fún wọn. Wípé training tí wọ́n wá ń ṣe fáwọn tí wọ́n ń recruit yìí gan, pé kódà bí ìgbà tó jẹ́ pé ó jọlé àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ Boko Haram, pé àwọn gangan ni wọ́n ń bá wọn train àwọn èèyàn tí Tùjì ń ṣe kíni, tí Tùjì ń kó jọ. Wípé tíjọba ò bá tètè gbégbèsè, pé kíní yìí léwu o. Ẹnìkan tó jẹ́ olórí ẹgbẹ́ àwọn vigilante kan ní Sokoto, òun ló sọ̀rọ̀ yìí o. Bashar Atina Guwaya Isa, òun ló ké gbàjarè o wípé ah, ewu ń bẹ ní gbogbo agbègbè ibẹ̀ yẹn báyìí o. Kódà wọ́n níbi tó ti ń ṣe training fún wọn, pé àwọn ẹ̀ṣọ́ aláàbògùn ò gbọ́dọ̀ sọ pé àwọn ò wà wí ẹ̀ ní camp tó dálẹ̀ yìí. Wípé ààlà ìpínlẹ̀ Sokoto, wọ́n ní ààlà ìpínlẹ̀ Sokoto àti Zamfara, pé bẹ́ẹ̀ ni camp tó tí wọ́n ti ń train wọn yìí, pé bẹ́ẹ̀ ló wà. Wípé training tí sì ń ṣe yẹn, ó tún ní mission kan tó tún fẹ́ ṣe nìyẹn. Wípé kíjọba ó tètè gbégbèsè, kí wọ́n tètè wá ṣe kíni, wá da gbogbo bẹ̀ yẹn wó. Wípé bí bẹ́ẹ̀ kọ́, hey, ntíjú Tùjí tó fẹ́, tó tún gbé lọ́wọ́ tó fẹ́ ṣe, pé kì í ṣe kékeré. Ẹ má sì wá gbàgbé o, Tùjí ló ti jáde lọ́pọ̀ ọ̀gbà o, tó ti ní òun ò ṣe wàhálà mọ́, ṣùgbọ́n tó bá tún jáde tó sọ̀rọ̀, irọ́ ló pa, ajá rẹ̀ ń padà sídìí èbì ẹ̀ lójoojúmọ́ ni. Tùjí sì rèé, a máa ṣe Facebook Live, ó láwọn péèjì tí ń lò láti máa ṣe propaganda káàkiri, ń make call, ń soríṣiríṣi. Ṣùgbọ́n bó ṣe wá lé kókó látijọ́ yìí táwọn ẹ̀ṣọ́ aláàbò ò tí ì rí track down ní òye mi. Àwọn irinṣẹ́ wo ni anti-track ti ń lò gan-an? Àbáwọn èèyàn wo gan ló wà lábẹ́ Tùjí tí Tùjí ti wá sọ̀rọ̀ ẹ̀ di kanranjẹ́gbọ́n? Tẹ́ bá sì rí kinní burúkú náà dandan yìí, ó lẹ̀ ń wò yìí o, ó lẹ̀ ń wò yìí o. Gbogbo eyín ẹ̀ ló dúdú bí eyín ajẹgóró yìí o. Irú eléyìí ló ń fún àwọn èèyàn ní sleepless night ní gbogbo àgbègbè ibẹ̀ yẹn. Àwọn èèyàn kó ẹ̀mí sókè mẹ́yẹn pé ní tí Tùjí ń ṣe, tí wọ́n bá fún láàyè kó achieve ẹ̀, pé ah, wàhálà tí ó tún kó bolẹ̀ ń gbogbo ibẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó forí fà. Ìjọba àpapọ̀, camp training camp tí wọ́n ní Tùjí ó tún ti ń kọ́, òun lọ̀gá àwọn kí ni wọ́n ń pè yìí, vigilante ló tètè pariwo yìí o, pé ní North West, Zamfara, Sokoto, Kaduna, pé gbogbo agbègbè bẹ̀ yẹn, pé òní ń dá wàhálà lẹ̀ ńbẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò, ẹ wípé kódà ẹnìyẹn sọ de wípé tíjọba bá tí wọn ò bá tètè gbégbèsè ló ní kíákíá, ó léwu. Tí wọ́n bá allow Tùjí kó achieve tó fẹ́ achieve yìí, ewu ńlá ó ń bẹ. Mo mọ̀ pé ìjọba náà, àwọn náà ti rí, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn náà ti rí gbogbo ìgbésẹ̀ tó wá yẹ kẹ́ ẹ gbé lórí ọ̀rọ̀ yìí, ẹ tètè lọ gbé. Mo sì mọ̀ pé Ọlọ́run ó mú Tùjí láìpẹ́ lágbára Ọlọ́run, látàrí gbogbo àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ti tàálẹ̀ láyé, Ọlọ́run ó mú lágbára Ọlọ́run. Àwọn eléyìí ni mo tún rí o pé ah, èèyàn gbọ́dọ̀ rírù nǹkan báyìí o, káwá láàrin nǹkan eléyìí ó wọ́ tí ta gbọ́dọ̀ ṣí ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa o. Ẹ̀yin èèyàn, ibi tá a rí dé nìyẹn lórí eléyìí for now. Bàbá tó ṣe ń ráwọn nǹkan míì ẹ̀ láìpẹ́ láì jìnnà, ẹ̀ tún mọ̀ gbúròó wa. Ìlérí wa náà là ń ṣe kíni, là ń mú ṣẹ o. Bẹ́ẹ̀ bá sì lérò nǹkan kan lérò ọkàn yín náà, ẹ má gbàgbé láti fi sí abala àríwísí wa, ibẹ̀ láti pàdé láti mọ̀ jọ sọ̀rọ̀ lọ. Láìpẹ́ láì jìnnà, á tún jọ pàdé o. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.